Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn òde. Mo kí yín wípé ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ọdẹ ọdún bí etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ ọmọ Yorùbá. Ṣé ẹ mọ̀ wípé odò tó tójú ẹni kún, ṣó wa yẹ kó gbé ni lọ? Ẹ gbọ́, ta ló sọ yìí di mímọ̀? Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní àwa tá mà ti wáyé olùnàgún ẹ, àwa náà la mọ̀ àti lọ olùnàgún ẹ. Ta ló sọ yìí di mímọ̀? Wọ́n ti fojú bàbá Tinubu, wọ́n ti bojú wọn jẹ́ o, nítorí wípé wọ́n tún ti fún bàbá Tinubu ní ìdojúkọ ńlá. Ìdojúkọ yìí tìk bàbá Tinubu, Ọlọ́run ló lè yọ yín o, nítorí ìdojúkọ tí àwọn Fúlàní gbé jáde fún bàbá Tinubu. Ẹ wo, bàbá Tinubu ti fèsì another fresh challenge látàrí bí àwọn northern politician tí wọ́n jẹ́jẹ́, tí wọ́n ṣèlérí pé àwọn máa pín ìbò bàbá Tinubu ní 2027. Ẹ gbọ́, wọ́n ní ohun tó bá gbà làwọn máa fi fún un. Tó bá gbà kó ya ní òró, á ya. Tó bá dẹ̀ gbà kó ya ní ìbù, á ya. Wọ́n làwọn máa pín ìbò bàbá Tinubu ìyẹn ní 2027. Ta ló sọ èyí di mímọ̀? Ẹ gbọ́ bó ẹ wo, ẹ gbọ́ bó ṣe lọ. Wọ́n ní ǹjẹ́ odò tó tójú ẹni kún á lè gbé ní lọ bí? Ó lè gbé ẹ lọ tó o bá dilẹ̀ mú dáadáa. Wọ́n ní wàá gbọ́ o bàbá Tinubu, àwa tá a mà ti wáyé olùnàgún ẹ, àwa yìí náà la mọ̀ àti lọ olùnàgún ẹ, tó túmọ̀ sí pé àwa la mọ̀ bó ṣe jábọ́. Ẹ gbọ́ bó ṣe sọ. Former Zamfara Central Senator and ex-chieftain of APC, bó tilẹ̀ jẹ́ pé ex ni wọ́n ti fi ẹgbẹ́ APC lẹ̀, ìyẹn Kabiru Marafa, ó ti ṣèlérí o fún bàbá Tinubu wípé màá dín, ẹgbọ́, has vowed to reduce President Bola Tinubu's support base by 1 million votes in 2027 general election, tó túmọ̀ sí pé màá dín ogunlọ́gọ̀ 1 million, mílíọ̀nù kan, àwọn mílíọ̀nù kan ìdìbò ní inú ìdìbò tó máa ní ní 2027, tó túmọ̀ sí pé òun á dín lára ẹ̀. Ṣe mọ̀ pé àtìlẹ́yìn bíi 1 million votes àtìlẹ́yìn táwọn fi support bàbá Tinubu ní 2023, wọ́n láwọn á dín o. Ṣe mọ̀ pé bójú ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀ orin tó yẹ kí bàbá Tinubu yà máa wá lélẹ́yìí o. Bójú ènìyàn ló dúró ni wọ́n á ti gbéraga, wọ́n tẹ̀ ti ń gbéraga o. Kí bàbá Tinubu yà lọ máa kọrin fún Jésù pé onídúró mi ẹ̀ ṣeun púpọ̀, ó jìgbìjìgbìjìgbì. Ẹ wo àwọn onídùúró bàbá Tinubu, ẹsẹ̀ wọn ti ń gbọ̀n o, nítorí wọ́n ti jẹ́ kó yé bàbá Tinubu pé wá a ti dúró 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 látàárọ̀, pìtìpìtì ayé ti fẹ́ bá wọn. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Marafa ni o, ó ti sọ yìí di mímọ̀. Ǹjẹ́ tí ẹ kọ́kọ́ mọ̀ pé Marafa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ó ti declare pé òun ti kọ ìwé ìfi ipò sílẹ̀, ó ti announce resignation ẹ̀ kúrò nínú ruling party, ìyẹn ẹgbẹ́ APC. Kẹ́ lè mọ̀ pé ó fẹ́ bá bàbá Tinubu jà ní, kí bàbá Tinubu lè mọ̀ pé máa bá tiẹ̀ jẹ́ kanlẹ̀. Ẹ wá gbọ́ o, ẹ gbọ́ èsì tó fún bàbá Tinubu lẹ́yìn tí ó kọ ìwé ìfi ẹgbẹ́ sílẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá dúró tán. Ó wá wojú bàbá Tinubu, ó ní wá gbọ́ o, mo fẹ́ sọ nǹkan fún ẹ lénìí. Èmi á yọ ìbò 1 million, mílíọ̀nù kan ìbò kúrò ní ara ìbò bàbá Tinubu èyí tó rí ní 2023, kò lè rírú ẹ̀ mọ́ ní 2027. Ó ní ṣe fẹ́ gbọ́ à lóòótọ́ Elédùmarè ló bá sọ̀rọ̀ ṣẹ, òun wá sọ, òun wá mú ṣẹ. Ó ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ní iyì ọmọlúàbí. I'm going to work for it. Ó ní gbogbo tó bá gbà lòun máa fún òun. Á rí i pé òun já bàbá Tinubu wálẹ̀ nínú ìbò. Bẹ́ẹ̀ ni ìyẹn former lawmaker, ó máa accuse bàbá Tinubu. Ó ní à bàbá Tinubu lo àwọn ni, níṣe ló lo àwọn nígbà tó ti mọ̀ pé àwọn gangan ni key pé.
Àwọn northern politician ní key láti fi lè wọ ibẹ̀. Ẹ wá wo àwọn tó lò láti fi wọ ibẹ̀ tó yẹ pé ó lo àwọn ni, ó bóbó wọn ni. Ìgbà tẹ́yìn náà jẹ́ ẹ̀yin náà kúkú gọ̀. Látòrí Kaduna State Governor, ìyẹn Nasiri El-Rufai, customer dáadáa nìyẹn. Lẹ́yìn náà, former APC national chairman, ìyẹn náà Abdullahi Ganduje. Gbogbo àwọn tí bàbá Tinubu lò fi ṣàtẹ̀gùn nìyẹn o. Bẹ́ẹ̀ ni, ó ní gbogbo àwọn tí bàbá Tinubu lò fi ṣàtẹ̀gùn nìyẹn. Ó ní ṣùgbọ́n sìn, bàbá ẹ má lọ wá o. Ó ní kí bàbá má lọ wá pé ẹ wá gbọ́ ṣe rí order from North West State, pàápàá jùlọ Zamfara, receive only one slot látọ̀dọ̀ yín, despite being one of just two states in the zone delivered by the APC during the 2023 presidential election. Now, àwa ṣetán láti gba gbogbo iyì àtẹ̀yẹ tá a fún yín. Ẹ gbọ́, lẹ́yìn tó ti confirm ìfipò ẹ̀ sílẹ̀ kúrò ní ẹgbẹ́ APC, ìyẹn ní ọjọ́ ìsinmi, Marafa, who served as the Baba Tinubu Shettima campaign coordinator in Zamfara, coordinator ni ó ní Zamfara nígbà ìdìbò tó lọ, àbí ṣe mọ̀ pé kò sẹ́ni tó mọ̀ ìyá ọ̀ṣọ́ tí ọ̀ṣọ́ lọ. Òun ló mọ bó ṣe kó àwọn ìdìbò 1 million jọ. Òun náà ló tún ṣèlérí fún bàbá Tinubu pé sórí gbogbo ìdìbò tí mo kó jọ yẹn, màá bójú ẹ jẹ́, màá jojú ẹ. Ẹ gbọ́, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wá pé ó dáa bẹ́ẹ̀ o. Ìkànnì o, má worry, màá ràn ẹ́ lọ́wọ́, àjọ máa bójú ẹ̀ jẹ́ ni. Ọmọ àbókí ló máa ṣe lè. Bẹ́ẹ̀ nìkan ní 1 million yẹn ti kéré jù, ó ṣe jẹ́ ká fi kún, ká yọ 5 million votes kúrò nínú ẹ̀ kó lè mọ̀ pé kèé mọ̀ sí è, kèé sí è rárá. Bẹ́ẹ̀ ẹja tún ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ làwọn kan tún jẹ́ pé wa wọ́n ní thank God o, ìpè Ọlọ́run kì í ṣèyàn. Bàbá Tinubu, ajá wọn sì tún máa gbéra bó tó bá yá, bàbá Tinubu á kàn máa kọrin bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run 2023 o, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ẹ tún máa ṣe 2027 fún mi. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun jẹ wá lógún. Àṣẹ pé àárín wọn ti ń dàrú, àárín wọn ti ń dàrú nítorí wípé ntọ́ bá kọ, ntọ́ expect kọ́ lọ bá, ntọ́ lérò kọ́ lọ máa rí. Ẹ wo, ẹ bá mi bó ẹ bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. A máa bẹ ọ bí ẹni bẹ ṣú àtẹ́lẹsẹ̀ yóò má bẹ nà. Gbogbo ẹni tó wá láàrin dé ńkọ́, òun máa láwọn ní débà. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.